Ògo ni forúkọ Olúwa. Ẹ béèrè agbára nígbà méjì.
Request for power two times.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit,
Ẹ wọ̀ mí ní agbára tó tó gba ire.
Give me power that is enough to receive goodness.
Tó tó ṣe kíni?
To receive goodness.
Ẹgbẹẹgbẹ̀rún ènìyàn ní gbàdúrà.
Thousands of people, they are praying,
O tí wọ́n ń béèrè, wọn àti ní agbára tó tó gbà.
But they are asking for, they have no power to receive it.
Ó rí pé mo ní ká ẹ béèrè bẹ́ẹ̀ nínú Ọlọ́nkọ́lé lórí òkè ní ìjọ Monday.
On Monday, I ask you to ask for it in the angelic cave.
Agbára tó tó gbà.
Power that is sufficient to receive goodness.
Sórí ìṣerere, o gbọ́dọ̀ ní agbára tó tó ṣe kó tó ṣe.
Prosperity. You must have enough power to prosper before you start prosperous.
Mo fi ọ̀rọ̀ pásítọ̀ kan ṣàpèjúwe.
I told you about pastor.
Mo ní tó béèrè mọ́tò, béèrè mọ́tò pé dandan ló gbọ́dọ̀ ra mọ́tò.
He kept on asking for it. There's a must for him to buy it.
Tó ti jẹ́ pé mọ́tò tó gbà náà ló pa.
And the car that was given to him, it was what that killed him.
Ó sáà fẹ́ gun mọ́tò.
He wanted to use one.
Kò sì tí ì ní agbára tó lè fi gùn.
And he didn't have enough power to use it.
Ire dáa. Ṣùgbọ́n o gbọ́dọ̀ lágbára tó lè gbà.
Goodness is good. But you must have power to receive it.
Ó rí ẹgbẹgbẹ̀rún tó fi sípò lánàá tí ń fa ìsàn lubẹ̀ lónìí.
There are thousands of people that they put in the mega post, but they are spreading
Torí kò ní agbára. Má gbàgbé level tó fẹ́ bọ́ sí.
The level you are going for.
Àwọn kan náà ń wo bẹ̀ tó fẹ́ bọ́ bẹ̀.
Some people, they are aspiring for it as well.
Ibi táwọn kan wò tẹ́ fẹ́ bọ́ sí.
And this aspiration of theirs.
Àwọn kan ni wọ́n kò ń bẹ̀ tí wọ́n fi fẹ́ bọ́ bẹ̀.
Some people left there and you're about to take over from them.
Tọ́ ọ̀bá wa ní agbára tó tó débẹ̀.
You have power to get there.
Tó bá jẹ́ pé májẹ̀mú àtòkùnkùn kan làwọn gbójúlé.
If they actually rely on covenant of darkness, and they know that you will not try to mix with them.
Tẹ́lẹ̀ mọ̀ pé ò ní fẹ́ bá wọn ṣe. Wọ́n máa fẹ́ fìdá ọ́.
Of course, they will try to torment you.
Ṣùgbọ́n kígbe Jésù.
But shout out the name of Jesus.
Ẹ jẹ́ nìkan sọ̀rọ̀.
Let somebody speak out.
Mo fi agbára tó tó gba ayé.
I need power that is enough to receive goodness.
Ọya, bọ́ọ̀lù ayé mi láàárọ̀.
Hey, agbára bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, agbára tó tó bá rẹ, ó yá o, bọ́ọ̀lù ayé mi, agbára, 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 agbára tó tó gbàre, bọ́ọ̀lù mi, yé, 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 agbára, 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 bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, mo fẹ́ agbára tó tó gbàre, yé, bọ́ọ̀lù mi, agbára, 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 bọ́ọ̀lù mi, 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 agbára, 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 tó tó gbàre, bọ́ọ̀lù mi, agbára, agbára, tó tó gbàre, ó yá o, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, agbára, Olúwa o, lómi, agbára, lómi, agbára, tó tó gbàre, agbára, lónìí, ee, agbára, bọ́ọ̀lù mi, agbára, tó tó gbàre, ó yá, wọnú mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, yéè, agbára, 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 ìfẹ́ o, bàbá o, lómi, agbára, lómi, agbára, agbára, tó tó gbàre, ó yá, bọ́ọ̀lù mi, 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 bọ́ọ̀lù mi.
Jésù Olúwa. Tí ọba gbàdúrà tó le, tọ́ lálàá tí ọ̀dà, agbára náà ni ò tí ì tó.
If you pray fervently and you have a bad dream, your power is not enough.
Ẹlòmíà béèrè pé kí ni solution?
Some people say, "What is the way out?"
Agbára ni solution.
Power is the solution.
Ẹnìkan bí mi léèrè pé bó lè yóò ṣe wá mọ̀ pé èèyàn ti da alágbára?
Somebody asked me, "How can you get to know that you are not empowered?"
Mo ní ọmọ borí díẹ̀díẹ̀ ni. Tí wọ́n bá ń lé ọ lójú oorun tó tí máa bá wọn jà, ó tí lágbára.
Gradually, you will The pursuing dreaming and you get to first fight with them, you have the power.
Tó o bá ti ń bá wọn jà tẹ́jọ́ nara yín, o ti ń lágbára.
Once you start fighting them and you're beating each other, that means you are getting empowered.
Tó bá ti di pé ó lù wọ́n bolẹ̀, o ti lágbára lórí wọn.
If you are not defeating them, that means you have power over them.
Tó bá di pé wọ́n ń lé ọtí wọn náà sátọ́ rí ọ̀tọ̀ gbọ́ nìkan, o tí lágbára.
But the pursuing and you are running, you are getting tired, you're hiding somewhere. You have the power yet.
Tó bá di pé wọ́n ń lé ọtọ́ òfò, o ti lágbára.
The pursuing you and you start flying, that means you are empowered.
Wọ́n máa ń bó ṣe wá ń gbà yẹn, ó máa máa develop nínú ayé rẹ̀.
As you receive It will be developing your life.
The more bó ti ń gbà ní ó máa ga sí.
The more you pray, the more it gets developed.
Wò mí o, bọ́ ọba ní agbára Ọlọ́run, ọmọ ọba tí ò ní àmì ọba kò tọ́ sí ìfà ọba.
Look at me. If you are powerless, you don't have power of God. A prince that doesn't have the sign of a king is not meant to enjoy the king.
O àní ọmọ ọba tí ò lámì ọba kò tọ́ yé.
A prince that doesn't have the sign of a king.
Ọ̀rọ̀ tẹ́lẹ̀ àti bàbá Adébọ̀wálé ń fà lórí òkè ní àárọ̀ yìí nìyẹn.
We were talking about this issue this Any king that doesn't have criteria of a king is not worthy of a king.
Ọmọ ọba tí ò lámì ọba kò tọ́ sí ìfà ọba. Wọ́n béèrè pé èwo ní àmì ọba?
They ask him, Which one is the sign of a king?
Èwo ní ìfà ọba? Mo ní ká jẹ́ ìsàlàyé àmì ọba.
And the sign of a king. Let me explain to you. The sign of a
Ó ní ìlẹ̀kẹ̀ ọmọ ọba.
Is the bead of the prince.
Ó gbọ́dọ̀ wà lọ́wọ́ ọmọ ọba.
He must have it.
Ìlẹ̀kẹ̀ ọmọ ọba ó ní àpọ́nlé ọmọ ọba.
The bead of the prince. That is his honor.
Wọ́n ní kí ni ìtumọ̀ ìlẹ̀kẹ̀ ọmọ ọba?
He said, "What does it mean?"
Mo ní ìlẹ̀kẹ̀ ọmọ ọba.
I said the bead of the prince.
Ọmọ ọba tí mò gógóró kì tó ṣubú títì kò tọ́ sí ìfà ọba.
A prince that is taking dry gin and is falling The son of the king.
Wọ́n ní ọmọ kábíyèsí, ọmọ kábíyèsí wa lélẹ̀, ilé ológógóró lélẹ̀.
Is this a boy This is a drunkard.
Ọmọ ọba tí ń ṣàgbèrè kò tọ́ sí ìfà ọba torí kò ní àmì ọba lára.
A prince that is is not worthy to enjoy the king. Because he doesn't have the sign of a king.
Wọ́n lọ ọmọ ọba wo?
They say, "Which prince is this?"
Ọmọ ọba níjọ́ wọn bá nà mọ́bì kan, wọ́n sọ pé ọmọ ọba mà ní ọmọ ọba wo ní yàlè?
He sadly beaten him. He said, "This one is a prince. He's a fornicator."
Ọmọ ọba tí ń jà kò tọ́ sí ìfà ọba.
A prince that is fighting deserve no enjoyment of the king.
Ọmọ ọba tí ń jalè kò tọ́ sí ìfà ọba torí jọ wọ́n bá kígbélé àwọn security tí ò tó security ilé ọba àwọn ni ó mú òun ọdẹ nà bí ẹrú ni torí kò ní àmì ọba.
Any prince that is stealing cannot enjoy the king. Because they will embarrass him. Security, they are not up to those that are guarding the king. They will apprehend and beat him like a slave. Because he doesn't have the son of the king.
Ọmọ Ọlọ́run tí ọba ní àmì Ọlọ́run tí ò ní agbára Ọlọ́run, ó lè má enjoy Ọlọ́run bó ti yẹ kó enjoy rẹ̀.
A child of God doesn't have the son of God. Doesn't have God's power. He might not enjoy God the way he's supposed to enjoy him.
Kó tó di pé ó lè enjoy Ọlọ́run, á bá àmì Ọlọ́run lára rẹ̀.
Before you can enjoy God, Of course, you have God's The hand of God must be upon you.
Á rí ọwọ́ Ọlọ́run lára rẹ̀. Á rí agbára Ọlọ́run lára rẹ̀.
Power must be upon you.
Á rí òdodo Ọlọ́run lára rẹ̀.
You must be righteous.
Á rí ìwà pípé Ọlọ́run lára rẹ̀.
You must be perfect and holy.
Á sì rí ẹ̀mí Ọlọ́run lára rẹ̀.
And the Spirit of God must live in you.
Ipa eléyìí ló fi tọ́ sí ìfàdúrà.
Through this, you will be worthy to enjoy prayers.
Àwọn tó mú kí ọ̀pọ̀ gbàdúrà kọ́ dàbí ìgbà tó lè nìyẹn.
This is the reason why some are praying and they are not enjoying prayers.
Torí pé àwọn àmúyẹ tó yẹ kó farahàn kò tí àpíà.
Because criteria and qualities of they don't have it yet.
Bámi ọba tí ì farahàn, ìfà ò tí ì lè yọjú.
Without all these qualities, of course, you can't enjoy it.
Àmì ọba ní ọmọ kífà ọbọ yọjú sọmọ ọba.
The son of the king that made the prince enjoy the king.
Wọn á lọmọ ọba rèé o.
They said he's the prince.
Kábíyèsí lọ́la o, ọba lọ́la kádé ọpẹ́ lórí torí wọ́n rí àmì ọba lára rẹ̀.
Majesty takes tomorrow. Because of the son of the king.
Ìgbà yẹn ló náà tó lè lọ́rọ̀ lẹ́nu.
That is when you can have Look at what happened.
Ó rí tó ṣẹlẹ̀ ni. Wọn kò lámì ọba.
He didn't have the Mephibosheth.
Mẹfibóṣẹ́tì kò sámì ọba lára rẹ̀.
He doesn't have the No son of the king.
Kò sámì ọba lára rẹ̀. Ọmọ bàbá rẹ̀ lọ́mọ ọba.
His father was the prince.
Bàbá rẹ̀ tọ́ lọ́mọ ọba.
And his father.
Ìbànújẹ́ mẹ́ta lọ́ba Mẹfibóṣẹ́tì lè jọ́ kan ṣoṣo.
He experienced sorrows in the day.
Ìbànújẹ́ mẹ́ta torí ò sí àmì ọba lára rẹ̀.
Because he didn't have the son of a king.
Ìbànújẹ́ àkọ́kọ́ ni pé bàbá bàbá wọn tí wọ́n fi rọ́nà wọn, Sọ́ọ̀lù, ó kú.
The first one was his grandfather. Saul. He died.
Ọjọ́ Sọ́ọ̀lù kú, ọjọ́ náà wọ́n tó sọ fún pé bàbá tiẹ̀ náà kú.
He Saul died. He was told. He lost his dad.
Bàbá òun kú kẹ̀wọ́n ni ẹ̀. Kí lẹ wá lè ṣe fọ́mọ yìí o tí ó fi lè mú kó gbàgbé ogun tí ń jà yìí?
What do you mean? What can you do to this man? For you to forget about his battle.
Ẹ dá padà sílẹ̀ gbàgbé. Bóyá tó bá délẹ̀ gbàgbé, ogun lè gbàgbé rẹ̀.
Send it to the land of captivity. Maybe you're getting Battle may forget you.
Wọ́n wá ń gbé lọ sí ilẹ̀ gbàgbé.
They are taking to the land of forgetfulness.
Òmìrán ogun tí ń jà ní wọ́n tẹ̀lé lẹ́yìn.
The giant of battle was following him. Was following him.
Òmìrán ìwà àfà máwọn tó gbé lọ́wọ́.
Giant, I jack for those that carried him.
Ọjàbọ̀. Jíjábọ̀ ò ní kéèyàn yarọ.
He doesn't mean you Because of the
Ṣùgbọ́n torí òmìrán lọ jábọ́, ẹsẹ̀ méjèèjì yarọ.
He was He couldn't walk.
Kò lè rìn mọ́. Ọjọ́ tí bàbá ẹ̀ kú, tí bàbá bàbá rẹ̀ kú, ọjọ́ ńlò náà darọ.
The day he lost his dad and grandfather died. That's when he became crippled.
Wọ́n wá nílẹ̀ ìgbàgbé náà ní ẹja gbé lọ.
They said, "We have to drop in the land of forgetfulness."
Wọ́n wá fi ẹrú jọba lé lórí.
And they made a They made of his father.
Ẹrú bàbá rẹ̀ rèé, ìwọ ni kó jọba lé lórí.
You have to become his king.
Ẹ má wulẹ̀ fẹ́ yàwó fún tó rárọ̀ torí ìbànújẹ́ mẹ́ta bá lọ́jọ́ kan.
Don't give him up because he's slave. Because of three I prophesy.
Mo sọ tẹ́lẹ̀, agbára tó gbé ayé rẹ mì, ẹwọ ẹni tí ń sàmì, ó kú ayé rẹ lẹ.
Power that swallowed your life. Look at them and say,
Èdè kèyà masada yali kaba.
In the name of Jesus.
Àdàyà alimaru akábàrú amasali kaba.
Oh, yes, Lord.
Mo gbàdúrà.
I pray.
Agbára tó gbé ayé rẹ mì.
Power that swallow your life.
Talẹ́ni tó sàmì?
Please say amen.
Agbára yẹn la iná. Wọ́n wá ṣàlàyé pé lónìí bàbá bàbá rẹ̀ kú.
They explain, today, your grandfather died.
Lónìí bàbá rẹ̀ kú.
Today, your father died.
Ìwọ náà yarọ báyìí torí òmìrán arọ tẹ̀lé àwọn tí ń gbé lọ lẹ́yìn.
And you are lame. Because people are not follow those that are carrying And this land of forgetfulness will give you no chance to be speaking like a king.
Ilẹ̀ ìgbàgbé tó wá wà yìí, a ní fún ọ láyè kó o tó pàṣẹ bí ọmọ ọba. Máa ṣẹrú ẹrú.
You have to become a slave to slave.
Wọ́n wá fi ẹrú jẹ gàba lé lórí.
And they pronounced the slave as his boss.
Wọ́n àjẹ́ oníyàwó.
They didn't give him a wife.
Wọ́n àjẹ́ ọlọ́mọ.
They didn't allow him to have a child.
Wọ́n fi ilẹ̀ bẹ́ẹ̀ torí wọn rí àmì ọba lára rẹ̀.
They drop it there. Because there is no sign of a king on him.
Abájọ tí Ísírẹ́lì wípé àwa ń wá àmì wa o, àárí o.
No wonder. Why Israel said, We are looking for our sign. We are here to find it.
Wọ́n ní ẹ lọ béèrè, ẹ má wọrí, ẹ ní sùúrù díẹ̀.
They said, "Ask for it." They said, They said no.
Ó ní no, àmọ́ bí ó ṣe pẹ́ tó yé wa mọ́.
We don't know how long it take us. We are confused.
Àmì tó sọnù lára rẹ̀ tí olóore fi fi ọ́ lẹ̀, ẹ wo ẹni tí ń sàmì o, àmì yẹn padà sí ọ lára.
In the name of Jesus. Abba Father. Look at him and say yes.
Mo wí lẹ́ẹ̀kejì.
I pronounce it the second time.
Àmì tó sọnù lára rẹ tí olóore fi lọ, àmì yẹn padà sí ara rẹ.
The sign that is missing your body. That makes my to leave you.
Àdàyà màrú àkàbàrú màsálì kàfà. Àmì tó sọnù lára rẹ táwọn tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ fi lọ, àmì yẹn padà sí ọ lára.
The sign that is missing your life. That makes help you to leave you.
Ọlọ́run àwọn àpọ́stélì, mo rán àṣẹ Jésù.
God of the apostles. I send you authority.
Àmì tó sọnù lára rẹ tí olùrànlọ́wọ́ fi lọ, àmì yẹn padà sí ara rẹ.
That is missing your life. That makes helper to leave you.
Àmì wo ló sọnù tó fi ń fagbára káká rìn?
Which mark is missing? And makes you struggling.
Àmì yẹn padà sí ọ lára. Àmì yẹn padà sí ọ lára. Ọjọ́ tí àmì padà, wọ́n pe Mẹfibóṣẹ́tì sáàfin padà.
The day the mark was restored, he was called to the palace.
Ó belong sí Lódébárì.
You don't belong to
Ìwọ náà ò belong sínú ogun tó ń jà yìí.
You don't belong to this battle you're fighting.
Àmì kan ló sọnù.
But the given sign is missing.
Ìmàsádàrí àmàkàbàrú àmà.
So ó ìtọ́ ńlá kọjá yìí.
What you are going through, you don't deserve it.
Kìí ṣe tọ́ lẹ́tọ̀ọ́ sí. Ṣùgbọ́n àmì kan sọnù sá.
But a giving sign is missing.
Bí àmì ẹ̀yẹ bá sọnù lára ọba, ọba dàbí ẹrú.
The sign of celebration is missing. A king become a slave.
Wọ́n tutọ́ sí Dáfídì láà torí àmì ọba sọnù.
Because his lost his But the day was restored.
Ìwéjú àmì ọba dé, wọ́n tún dọ̀bálẹ̀ pé káàbọ̀.
They prostrated, they said, "You're welcome."
Ọ̀gá sàmì.
Master say amen.
Mo gbàdúrà fẹ́nìkan níbi tí àmì ti lé.
I pray for somebody. Wherever you may Every In the name of Jesus.
Gbogbo àmì. Èkédàrí àmásàdà. Àlékè yẹ́mẹsẹ̀dá.
Oh, yes, Lord.
Tó yẹ ká máa fi ràn lọ́wọ́ tí ayé ká lọ.
That is supposed to help you, that they remove.
Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Ẹ̀mí mímọ́ dá padà sí ara rẹ̀. Ẹ̀mí mímọ́ dá padà sí ara rẹ̀. Kí ló dé?
Why?
Táwọn tí ń ràn lọ́wọ́ tẹ́lẹ̀ ọ̀fẹ́ rí ọmọ.
That those that used to help you, they don't want to see you again.
Kí ló dé tó dàbí ẹ̀gbin?
Why is it that you're like a stigma?
Kí ló dé tó rà rẹ̀ ń bí iṣẹ́?
Why is it that you have been there where you're working?
Àmì kan ò sí lára rẹ̀ mọ́.
You don't have a giving sign.
Àmì yẹn ni wọn ò rí mọ́.
That's what they don't see.
Àmì tí wọ́n rí níjọ́ òní.
What they saw initially.
Tí wọ́n fi ràn lọ́wọ́.
For them to help you.
Àmì yẹn ti lọ.
It is no more there.
Wọ́n rí mọ́.
They are no more seeing it.
Ó déwájú wọn.
You approach them.
Wọ́n ṣe tó yẹ kí wọ́n ṣe.
They don't get your request.
Wọ́n fojú pa ọ́ rẹ́.
They underrated you.
Torí àmì tí wọ́n rí lára rẹ tẹ́lẹ̀.
Because of the sign that they used to see your body before.
Wọ́n bá pàdé mọ́.
It's no more there.
Àmì ni wọ́n ń ṣe lóore.
What people help is a giving sign.
Àmì ni wọ́n ń fogún jà.
And that's what they Raise up your hand.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Ẹ pariwo.
And shout aloud.
Agbára tí màá fi gba ń tọ́ sọnù.
Power for me to receive what I've lost.
Wà á kígbe.
Hey, You have to shout.
Bọ́ọ̀lù ayé mi láàárọ̀.
Power for me this morning.
Àdáró ayé àmàsádà yá nìkàfà.
In the name of Jesus.
Mo fẹ́ gba ń tọ́ sọnù.
I want to recover what I've lost.
Mo fẹ́ gbọ́ rere tó sọnù.
I want to recover my goodness.
Agbára láti gbà.
I want to receive it.
Bọ́ọ̀lù ayé mi.
Agbára, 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 bọ́ọ̀lù mi, mo fẹ́ gbàdé, agbára, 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 bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, agbára, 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 bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, agbára, ó yá o, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, agbára, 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 hey, mo fẹ́ gbàdé, agbára, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, agbára, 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 ó yá, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, agbára, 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 bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, agbára, ó yá o, bọ́ọ̀lù mi, agbára, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, agbára, agbára, ó yá, ó yá, ó yá, bọ́ọ̀lù mi, agbára, tó gbàdé, yéé, bọ́ọ̀lù mi, lónìí, agbára, ó yá, wọlé, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, agbára, Ọlọ́run, wọnú mi, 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 agbára, hey, wọnú mi, wọnú mi, agbára. Amen.
Ohun tí kálukú sọnù ní wá.
Everybody's looking for what they lost.
Masaka wà náà yàlí kàpáyà màkàbàrú àmà. Ta lẹni tó sàmì?
Who is saying amen there?
Ohun tí ayé rẹ sọnù.
What your life is missing.
Tó fi ń fagbára káká rìn.
That makes you be struggling.
Báyìí lọ́lúwa sọ.
Thus says the Lord.
Ó yẹ gbàgbàdà.
Yes.
Ẹgbẹ́ ẹgbẹ̀rún wa wọn ò rí.
Thousands of people, they kept on looking for it, find it.
Àkáyà ní màrúwà dàyà màkàbà. Absalomu wá.
Absalom was looking for it.
Wọ́n wá bí kórì títí.
He kept on looking.
Kórí o.
He didn't find it.
Ọkàn dààmú káàkiri náà.
He was just struggling around.
Ó fi oògùn wá.
He was searching for it.
Ó fi gbogbo agbára rẹ̀ wá.
Sweat and he didn't find it.
Kórí o. Masadaru àmàkàbàrú ànàyálì kàbàrú àmàsádà.
Hey.
Mo sọ tẹ́lẹ̀.
I decree.
Ìwọ máa rí ntọ́ sọnù náà. Ó máa rí ntọ́ sọnù. Mo ń bọ̀ wá sórí ẹ̀.
Yes, sir.
Ẹ nawọ́ méjèèjì báyìí.
Lift up your hands.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
Call the name of Jesus once.
Kí ni ń bẹ lára mi tí gbàre ńlá sọnù?
What is my body that is taking away great goodness from me?
Jáde lára mi.
Leave my body.
Lórí eléyìí wàá máa mi Gbogbo tí ń bẹ lára mi tó ń gba ire ńlá sọnù.
This one, you have to shake your body. Whatsoever that is in my body that is taking away my mega goodness.
Jáde lára mi.
Leave my body. Ẹ̀mí mọ̀, kí ló bẹ lára mi sọnù? Jáde! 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 Ohun tó mẹ lára mi, yẹ́nbẹ̀rẹ̀ lọ sọnù. Jáde! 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 Lára mi. Jáde! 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 Lára mi. Jáde! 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 Lára mi! Lára mi! Lára mi! Lára mi! Lára mi! Lára mi! Jáde! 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 Lára mi! Jáde! Jáde! Áò! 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 Jáde! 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 Lára mi! Lára mi! Jáde! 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 Jáde!
Jáde, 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 jáde lára mi. Ó yá lónìí, jáde, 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 out, out.